Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Ẹ̀yin yẹn wá, jẹ́ ká kí n pé ẹ kú dédé àsìkò yìí. Ṣàlàfíà lẹ́wà, gbogbo lé ń kọ́ o. A kí yín, àfi kó o kọ́ṣẹ́ dáadáa kó o lajú. Ẹ ayé bọ̀bọ̀, ẹ rí i pé orí ẹ gbẹ.
Ó máa kọ́, ó máa kọ́.
Anyway, torí irúfẹ́ ọ̀rọ̀ tá a gbé wá lásìkò yìí, ẹ kọ́kọ́ àwọn ará lé náà.
A kí gbogbo etí tó ń gbọ́ wa ní gbogbo bíi tí afẹ́fẹ́ tó bá ń fẹ́ dé pé a kú àsìkò yìí. Ẹ̀ lágbára Ọlọ́run ọba òkè, ohun burúkú kò ní ṣẹlẹ̀ sí ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín o, àmín.
Orúkọ tèmi ni Abímbọ́lá Ọlágbájú tí gbogbo yín mọ̀ sí Ayébọ̀bọ̀ Ayé kan Global kan.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ọ̀rọ̀ tá a gbé wá lásìkò yìí, lóòótọ́ ni pé àwọn èèyàn míì lérò pé kò kàn wá, ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà tó bá ní kò kàn ẹ́, ó lè padà kó kàn ẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ ẹni tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ sí. Tá bá rò pé kò kàn wá, ó lè padà kó di nǹkan tó máa kàn wá. Àti pé Yorùbá máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní ẹni tí láburú ó kàn tí yóò kàn wá kọ́lọ̀ mọ́jì ó kàn.
Àmín o, àmín.
Àti pé tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀ ńgbà míì, ẹ̀kọ́ àti ọgbọ́n tó bá wà ń bẹ̀, a gbọ́dọ̀ fàyọ. Yíyọ tá a bá yọ ló máa jẹ́ káwa náà ṣọ́ra tó bá dìgbà míì, tó fi jẹ́ pé irú nǹkan tó ṣẹlẹ̀ sí lágbájá o kò ní ṣẹlẹ̀ sáwa náà, irú nǹkan tó ṣẹlẹ̀ sí lágbájá kò fi ní ṣẹlẹ̀ sáwa náà. Iléeṣẹ́ QH Radio àti QHTV tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, ibẹ̀ la ti ń kàn sí. Àdéhùn tá a ṣe fún yín ni pé lórí ètò yín, ètò wa tá a pè ní ọ̀rọ̀ tó ń lọ, ṣé ẹ rí bí gbogbo ọ̀rọ̀ yẹn bá ṣe ń lọ, ẹ̀tọ́ tiwa ni pé ká máa gbé wá fún yín bó bá ṣe ń ṣẹlẹ̀, láì fi kún, láì yọ kúrò, a kàn máa gbé wá fún yín báyìí pé ẹgbàá ni. La fi máa sọ pé tá a bá ti dé, a máa já jùlẹ̀ fún yín bí àpò ẹ̀wà pé a tún ti gbọ́ nǹkan báyìí o, nǹkan báyìí ló tún ṣẹlẹ̀ o, ibi ló tún dé dúró o. Kó wá tó di pé a wọnú ètò lọ, ẹ jẹ́ kí n fi ẹsẹ̀ kan péré ká fi yà sọ́dọ̀ onígbọ̀wọ́ ètò, iléeṣẹ́ OEA Herbs. Ṣé mo máa ń ṣàlàyé fún yín pé ẹnikẹ́ni tó bá ń ṣàìsàn tàbí ẹnikẹ́ni tó bá lẹ́ni tó ń ṣàìsàn lẹ́gbẹ̀ẹ́, bóyá ẹni àgbàlagbà tó wà lẹ́gbẹ̀ẹ́ yín tó ń ṣàìsàn ni o, ó lè jọ́kùnrin ni o, ó lè jóbìnrin ni o, gbogbo nǹkan tó bá ti dàbí àìsàn nínú àgọ́ ara yín, ẹ̀yin lẹ mọ̀ nǹkan tó ń ṣe yín, ẹ̀yin lẹ mọ̀ irú àìsàn tó ń ṣe yín, ẹ̀yin lẹ mọ̀ irú àìsàn tó ń ṣe tó wà lẹ́gbẹ̀ẹ́ yín tàbí fámìlì yín kankan. Tí ẹnikẹ́ni bá wá ní problem pé àìsàn kan ń ṣe òun nínú ara, mo recommend ẹ̀ fún yín pé ẹ lọ máa ra gbogbo àwọn egbòogi tó bá ń jáde láti iléeṣẹ́ OEA. Ẹ lọ máa ra gbogbo àwọn egbòogi tó bá ń jáde láti iléeṣẹ́ OEA Herbs. Iléeṣẹ́ OEA kò sí iṣẹ́ méjì tí wọ́n ń ṣe kọjá pé ewé àtegbò òun ni wọ́n ń papọ̀ tí wọ́n fi ń ṣe ìṣègùn ìṣẹ́gun fún gbogbo èèyàn tí wọ́n dẹ̀ ń gba àlàáfíà.
Má bàa sọ̀rọ̀ jù, ẹ jẹ́ kí n fún yín ní ìpolówó iléeṣẹ́ OEA. Ṣẹ́rí tí bá ti wá play ìpolówó yẹn tán, màá wá fún yín ní phone number tí ọ̀gá àgbà iléeṣẹ́ OEA Herbs. Àlàáfíà wa ò ní di fíafíà.
Àmín, àmín.
Àìsàn ò ní jẹ́ tiwa.
Àmín.
Nítorí ìdí eléyìí, a máa fún yín ní ìpolówó iléeṣẹ́ OEA Herbs. Tẹ́ ẹ bá ti gbọ́ tán, ẹ gbọ́ oríṣiríṣi àwọn àìsàn tí wọ́n kà sínú ẹ̀. Tó bá jẹ́ pé eléyìí tó ń ṣe yín wà nínú àìsàn yẹn, tàbí bóyá àìsàn tó ń ṣe yín ò sí nínú eléyìí tí wọ́n kà á lẹ̀, máa fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà iléeṣẹ́ OEA. Ẹ̀yin náà pè wọ́n, ẹ sọ irú àìsàn tó ń dà yín láàmú, kẹ́ wá sọ kọ́ńtìrì tẹ́ bá ń gbé. Wọ́n máa bá yín DHL ránṣẹ́ sí yín ní ibikíbi tẹ́ bá wà, any country tẹ́ bá ti ń gbé. Iléeṣẹ́ OEA Herbs, wọ́n máa DHL ránṣẹ́ fún yín ni. Ẹ já gbọ́ polówó tán. Lẹ́yìn polówó, màá wá fún yín ní fóònù nọ́mbà tó jẹ́ pé ẹni tó ní iléeṣẹ́ gangan ló máa gbé. Ẹ dẹ́ pé wọ́n, ẹ sọ̀rọ̀ àìsàn tó ń ṣe yín, kẹ̀dẹ̀ sọ kọ́ńtìrì tẹ́ bá ń gbé. Pábánbárì ẹ̀ ni pé ọṣẹ kan bẹ tán pè ní ọṣẹ Túdè, spiritual soap tó lágbára ni. Tẹ́ ẹ bá ti pe ọ̀gá àgbà iléeṣẹ́ OEA, ẹ bi wọ́n léèrè pé ẹ gbọ́ nípa ọṣẹ Túdè tí Quadri Hamzat ti sọ. Ẹ bi wọ́n pé iṣẹ́ wo ni ọṣẹ Túdè ń ṣe. Tí wọ́n bá ti sọ fún yín, ẹ̀yin náà máa mọ̀ bóyá ẹ nídìí ẹ̀ àbẹ́ ẹ nídìí ẹ̀. Ẹ jágbọ́ polówó, mò ń padà bọ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ gẹ́lẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ìlera gbogbo èèyàn òun ló jẹ wọ́n lógún. Ẹ wá jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà tí ọ̀gá àgbà iléeṣẹ́ OEA. Mo sọ fún yín pé tẹ́ ẹ bá ti pè wọ́n, ẹ sọ kọ́ńtìrì tẹ́ máa ń gbé, kẹ́ẹ̀dẹ̀ sọ irú àìsàn tó bá ń ṣe yín, ẹ ṣàlàyé fún wọn, kẹ́ẹ̀dẹ̀ bí wọ́n lè rè nípa ọṣẹ Túdè, pé kí ló ń jọ́ṣẹ Túdè spiritual soap yẹn, iṣẹ́ wo ló ń ṣe. Wọ́n máa ṣàlàyé fún yín lẹ́kùnrẹ́rẹ́. Irú àìsàn tó bá ń ṣe yín tàbí tó ń ṣe tó wà lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ sọ fún wọn, wọ́n á fún yín ní oògùn tó jẹ́ pé ó máa bá yín mú kúrò ńbẹ̀ lọ́wọ́ kan. Nọ́mbà wọn rèé: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Ẹ lè pè wọ́n lórí direct call, ẹ dẹ̀ lè pè wọ́n lórí WhatsApp. Ẹ já lọ sórí ètò ayé gbẹ̀ngbẹ̀.
Olóòtú.
Ǹjẹ́ ẹ gbọ́ pé àwọn agbébọn, ǹjẹ́ ẹ gbọ́ pé wọ́n lọ àtàkì Apostle Sulaiman?
Ha, ọ̀rọ̀ tó ṣe ní kàyéfì ni. A gbọ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, ó dẹ̀ jẹ́ ìṣẹ̀lẹ̀ tó bà nínú jẹ́, tó bà ní lọ́kàn jẹ́.
Tó bà nínú jẹ́.
Tó dẹ̀ bà ní lọ́kàn jẹ́ pẹ̀lú.
Ó bà ní lọ́kàn jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ò mọrú èèyàn tá Apostle Sulaiman gan jẹ́. Tá bá ní ká fọ́ sí wẹ́wẹ́ àbí ká dálẹ̀ ká tún ṣà, irú èèyàn wo gan ni Apostle Sulaiman?
Ẹ ṣeun, olóòtú. Téèyàn bá tiẹ̀ kọ́kọ́ gbórúkọ yẹn pé apostle Sulaiman, wọ́n á wòye pé ah, Pé apostle, àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ làwọn tó ń lo Apostle.
Sulaiman. Ibi tó ti ta kókó gan nìyẹn. ló ń lo apostle. Sulaiman.
Wọ́n jẹ́ Sulaiman, àwọn ẹlẹ́sìn Mùsùlùmí ni ló ń lo orúkọ yìí, ṣùgbọ́n wọ́n ní tìbìtìrẹ̀ ládàlẹ́ ayé pé Ọlọ́run ló mọ Bó ṣe So Apostle Sulaiman jẹ́ ènìyàn akíkanjú ènìyàn tó jẹ́ pé ó sin Ọlọ́run tọkàntọkàn.
Mùsùlùmí. Ẹni tó ń sin òun gan.
Ó dẹ̀ jẹ́ aláàánú ènìyàn torí pé gbogbo àwọn tó bá jẹ́ pé wọ́n ti ń wo gbogbo program tí Apostle Sulaiman tó ń ṣe káàkiri ní gbogbo orí fọ́nrán ni o, lórí tẹlifíṣàn ni o, àbí bíkíbi tẹ́ bá ti ń wo program Apostle Sulaiman, á rí i pé òjíṣẹ́ Ọlọ́run tó bá ń fi owó ṣàánú àwọn èèyàn tó tún máa ń ṣiṣẹ́ ìyanu ni Apostle Sulaiman jẹ́. Kì í ṣe bóyá oníbánkà ni àbí ẹ tó ń ṣiṣẹ́ àmì àbẹ tó ń ṣe òjíṣẹ́ Ọlọ́run ní gbogbo yẹn mọ Apostle Sulaiman sí.
Ok, wọ́n tún máa ń fowó ṣàánú tá a lè pè ní philanthropist.
Philanthropist, wọ́n máa fowó ṣàánú, wọ́n máa kì í ṣe pé láti fowó ṣàánú àwọn tó ti ní, ṣùgbọ́n máa fowó ṣàánú àwọn tó jẹ́ pé ó kù díẹ̀ káàtó fún.
Àwọn tó kù díẹ̀ káàtó fún.
Ìyẹn ni pé Ó máa ń múnú àwọn èèyàn dùn pé ẹni tí ìrètí ti pin Tó ti pin fún.
fún.
Apostle Sulaiman ó máa ń ran àwọn èèyàn lọ́wọ́.
Àmọ́ ẹni tó bá wá dúró, tó ń ran àwọn èèyàn lọ́wọ́, tó ń ṣèrànlọ́wọ́ fún àwọn tó kù díẹ̀ káàtó fún, ẹ wo rí ìtàn fi máa yọ lódo, ẹ wo rí àfi bí orí ẹja. Irú èèyàn tó bá jẹ́ pé ó ń fowó ṣàánú, ó ń ran àwọn tó kù díẹ̀ káàtó fún, ó ń ràn wọ́n lọ́wọ́, kí la wá lè sọ pé ó fa irú attack, irú ìkọlù tó ṣẹlẹ̀ sí tí àwọn agbébọn ṣe fún un? Ṣó yẹ kí attack àbí ṣó yẹ kí àwọn agbébọn tó lọ mọ attack yẹn tó ń ran àwọn aláìní lọ́wọ́ ni?
Ẹ ṣeun olóòtú. Tó bá jẹ́ pé irú ìbéèrè báyìí ni a mọ̀ pé olóòtú yóò pè wá sí nílẹ̀ agodo, bóyá àti ẹ̀ ní wá.
Ẹ̀ẹ́, kí ló dé?
Nítorí pé ohun tó ṣẹlẹ̀ sí Apostle Sulaiman àti ohun tó ṣẹlẹ̀ sí àwọn tí wọ́n gbẹ̀mí mì, ohun tó bani nínú jẹ́ tó tini lójú ni. Ohun tó bani nínú jẹ́ tó Nítorí pé a ti ń gbọ́ fìrìnfìrìn pé àwọn ajínigbé o, ogun àwọn agbénipa lọ́tùn lósì lórílẹ̀‐èdè Nàìjíríà, tó fi jẹ́ wípé olóko ò lè lọ sóko mọ́, olódò ò lè lọ sódò mọ́, ẹ tó fẹ́ lọ ilé ìjọsìn gan lọ sí lọ́njọ́ Sunday kò lè lọ.
tó tún tini lójú. Kò lè lọ.
Ẹ tó fẹ́ lọ sílé ìjọsìn lọ sí lọ́njọ́ Friday kò lè lọ. Ẹ tó fẹ́ lọ sí àgbẹ̀ tó fẹ́ lọ wo nǹkan ọ̀gbìn rẹ̀ kò lè lọ.
Kò lè lọ.
Àwọn tó ń travel láti ìlú kan lọ sí ìlú kejì, wọn ò lè lọ nítorí ẹ̀rù ìfòyà torí àwọn apanisójú ọ̀nà àtàwọn ajínigbé yìí. Ṣùgbọ́n káwá wo tó wá ṣẹlẹ̀ sí Apostle Sulaiman, ọ̀nà wo tiẹ̀ ibo la ti fẹ́ bẹ̀rẹ̀, níbo la ti fẹ́ mú, níbo la fẹ́ parí ẹ̀sìn wípé ǹjẹ́ ṣé Apostle Sulaiman ṣé ó jẹ́ ara àwọn olóṣèlú ni, àbí ṣé Apostle Sulaiman ṣé ká sọ pé ìtọrẹ àánú tó tún ń ṣe pẹ̀lú iṣẹ́ ìjọsìn, iṣẹ́ Ọlọ́run tó ń ṣe, ṣó tún bí àwọn kan nínú ni? Nítorí pé àmọ́ pé kò sí ní tá a ṣe lórílẹ̀ ìpè ilé ayé yìí, kò sí bá a ṣe ní ṣe dáadáa tó, àwọn kan yóò dá lọ́dọ̀ tiwọn, àwọn kan kò ní dá lọ́dọ̀ wọn. Ibì kan làwọn kò tiẹ̀ tún tì sí pé dáadáa tó ń ṣe ó fi ń gba àṣekí àwọn èèyàn ni. Àwọn kan tiẹ̀ tún sọ pé dáadáa tẹ́nìkan ń ṣe ó fi ń ra ọjọ́ wá, ó fi ń rẹ̀mí gúngùn lẹ̀ ni. Ṣùgbọ́n bóyá tiẹ̀ rẹ̀mí gúngùn ni o, bóyá ó ń gba àṣekí ni o, aṣámẹ́ pé ẹni báyìí ó ń ṣe dáadáa. Ṣùgbọ́n àti ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ burúkú tó ṣẹlẹ̀ yìí tó ṣẹlẹ̀ sí Apostle Sulaiman, tó tún di pé ó tún rán àwọn kan ní ọ̀run àrèmábọ̀, ibẹ̀ látọ̀ àmọ̀ wípé ǹjẹ́ Apostle Sulaiman ṣé ọ̀rọ̀ ẹ̀ nìkan ṣe pẹ̀lú àwọn olóṣèlú ni, ṣé ọ̀rọ̀ ẹ̀ nìkan ṣe pẹ̀lú ìjọba àpapọ̀ ni, àbí ẹ̀yẹn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, àbí ṣé ọ̀rọ̀ rẹ̀ nìkan ṣe pẹ̀lú àwọn ajínigbé ni, àbí báwo? Ibẹ̀ ló tẹ́ ká ti kọ́kọ́ mú béèrè wò. Káwá wò báyìí pé Apostle Sulaiman, àgbàtà tí ń mọ Apostle tá ti ń gbọ́rọ̀ ẹ̀ títí di òní, àjẹgbọ́ pé ó bá àwọn olóṣèlú ṣe pọ̀ rí, àjẹgbọ́ pé nínú ìsìn tán ń ṣe àbí wàásù tán máa ń ṣe kiri pé ọ̀rọ̀ wọn tiẹ̀ ta báwọn olóṣèlú àbọ̀ tiẹ̀ sọ̀rọ̀ ń pọ̀ olóṣèlú rí. Iṣẹ́ tiẹ̀, iṣẹ́ Ọlọ́run ló ń ṣe.
Wọn ò dẹ̀ tí ìgbàpọ̀ tí ìbò rí.
Wọn ò dẹ̀ gbàpò tí ìbò rí. Ṣùgbọ́n má ti ṣẹlẹ̀ burúkú ìwà ṣẹlẹ̀, ó wá ṣe ní kàyéfì, ó wá bani lẹ́rù pé níbo ni ọ̀rọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ń lọ? Ǹjẹ́ ṣáwọn agbófinró wa, ṣé wọn ò ṣiṣẹ́ wọn lójú àmì ni? Ǹjẹ́ ṣáwọn ìjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀, ṣé wọn ò ṣiṣẹ́ wọn lójú àmì tó fi di pé wọ́n wá di pé wọ́n àwọn tí ì ṣe pé òru o, kì í ṣe ní ìdajì o, ọ̀sán gan.
Lójúmọmọ láago 5 ìrọ̀lẹ́.
lójúmọmọ láago 5 ló di pé Bóyá àwọn agbénipa ni, bóyá àwọn ajínigbé ni, ọlọ́ọ̀bá ònìkan ló mọ̀. Ó wá di pé wọ́n á rán ẹ̀mí àwọn ẹlẹ́mìí légbodò, tó fi di pé nínú ìròyìn tá a gbọ́ ni pé ọlọ́ọ̀bá nìkan ló yọ Apostle Sulaiman.
Bẹ́ẹ̀ ni, bá a ṣe gbọ́ Nǹkan làbá máa sọ, wọ́n sọ bẹ́ẹ̀ o.
Ní tá à ń sọ ẹ̀kọ́ làbámọ̀ sọ.
Now, ọlọ́pàá ìpínlẹ̀ Edo, wọ́n ní ẹ padà sọ̀rọ̀. Ọlọ́pàá Edo ó sọ ìdí tí ọ̀kan lára àwọn agbébọn tó kọlu Apostle Sulaiman ṣe kú. Headline yẹn ni mo máa gbà wọnú ìbéèrè tí mo fẹ́ bi yín. A gbọ́ pé lẹ́yìn tí attack yẹn ṣẹlẹ̀ sí Apostle Sulaiman, wọ́n ní kété tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ tán, wọ́n ní ọwọ́ tẹ ìkan lára àwọn agbébọn yẹn.
Ọwọ́ tẹ̀ kan lára àwọn
Ọwọ́ tẹ ìkan lára àwọn agbébọn. Apostle Sulaiman wá fi sórí Twitter wọn pé ọwọ́ tẹ ìkan lára àwọn agbébọn o, àwọn dẹ̀ hand over rẹ̀ fúnra àwọn làwọn hand over ilé ọlọ́pàá lọ́wọ́, ìyẹn ọlọ́pàá ní Ẹdó. Wọ́n ló wá ju àwọn lójú pé báwọn ṣe fà á lé ọlọ́pàá lọ́wọ́, ọlọ́pàá dẹ̀ pa agbébọn yẹn lójú ẹsẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ àjọ wo ọ̀rọ̀ yìí dáadáa o. Àwọn agbébọn tó lọ kọlu Apostle Sulaiman, wọ́n nígbà tí ẹ kọlù tán, ibi tóun àtàwọn ọlọ́pàá tó tẹ̀lé ti Apostle Sulaiman náà ṣe pé ibi tó ti kọjú ìjà síra wọn, la gbọ́ pé ọlọ́pàá mẹ́ta ó kú lẹ́yìn Apostle Sulaiman, àwọn ará àdúgbò méjì, àwọn òṣìṣẹ́ rẹ̀ méjì, àtọmọ ọ̀dọ́ rẹ̀ kan.
Wọ́n kú. Méjì, Àtọmọ ọ̀dọ̀ kan.
Wọ́n wá ní ọwọ́ tẹ ìkan lára àwọn agbébọn, àwọn yòókù sá lọ. Ìkan tọ́wọ́ tó wá tẹ̀ yẹn, wọ́n wá fà lé ọlọ́pàá lọ́wọ́. Báwọn ọlọ́pàá dẹ̀ ṣe rí, wọ́n ní wọ́n dẹ̀ yìnbọn pa. Irú ìwà báyìí látọ̀dọ̀ àwọn agbófinró, kí la lè pè é?
Olóòtú, ọpọlọ yóò ní dọ́bà.
Ẹ ṣeun.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, a lè pín sí ọ̀nà méjì, ọ̀nà mẹ́ta. Apostle Sulaiman wípé àwọn security wọn, wọ́n gbìyànjú, wọ́n mú ẹnìkan lára àwọn agbébọn, wọ́n dẹ̀ fà lé àwọn agbófinró lọ́wọ́. Ní ìgbà tán fà lé, ìyẹn ìròyìn tẹ̀ ń kà ni mò ń dá padà.
Tí mò ń kà bẹ́ẹ̀ nítorí àwọn ọlọ́pàá náà tó ti padà fèsì.
Lẹ́yìn ìgbà tí wọ́n fà á Torí nígbà tán fà á lé lọ́wọ́ àwọn ọlọ́pàá, wọ́n sì pa lójú ẹsẹ̀.
Tán fà lé ọlọ́pàá lọ́wọ́, Wọ́n ní lójú ẹsẹ̀ náà dẹ̀ yìnbọn pa.
Ẹ ṣeun olóòtú. Ẹ ọ̀rọ̀ tí màá kọ́kọ́ sọ yìí yóò fẹ́ dàbí pé mò ń gbé àwọn agbófinró, àwọn ọlọ́pàá lẹ́yìn. Kò dẹ̀ dàbí pé mò ń gbé wọn lẹ́yìn, nítorí pé ohun tó ti ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni. Ẹ jẹ́ ká fojú ìwò pé kánípẹ́ wọ́n ṣe fa ẹni ilé àwọn agbófinró lọ́wọ́ táwọn Apostle Sulaiman tán ti lọ. Ǹjẹ́ ká mú gbàgbé pé àwọn agbénipa yìí, wọ́n lè padà wá láti wá gba ìkan lára wọn sílẹ̀, ká sì pa gbogbo àwọn ọlọ́pàá tó wà ńbẹ̀. Ìyẹn lápá yẹn.
Pé tí wọ́n bá rántí pé ìkan lára wa ó mọ̀ ń bẹ lọ́hùn-ún, wọ́n lè fẹ́ padà wá.
Tí wọ́n rántí pé tán mú ó ń bẹ lọ́hùn, wọ́n lè fi trace àwọn Ètò fi trace àwọn, wọ́n lè padà, kì í ṣe pé wọ́n lè fẹ́ padà wá olóòtú, wọ́n lè padà wá láti wá gba ìkan lára àwọn tán mú sílẹ̀, láti ṣekú pa àwọn ọlọ́pàá gan tí wọ́n mú sílẹ̀ nínú ọgbà wọn. Ìyẹn níbẹ̀. Ìkejì, olóòtú, ẹ jẹ́ ká wo àwọn ọlọ́pàá wa náà pé ẹlẹ́rara ni wọ́n. Bóyá àwọn náà, bóyá bí tá bá wo ohun tó ṣẹlẹ̀ nínú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lánàá, àwọn ọlọ́pàá bíi méjì àbí mẹ́ta náà gbẹ̀mí mì.
Bẹ́ẹ̀ ni, mẹ́ta.
Mẹ́ta gbẹ̀mí mì. Ǹjẹ́ tí Àwọn ọlọ́pàá náà gbẹ̀mí mì, ọlọ́pàá tó dẹ̀ fa àwọn tó fọ ọ̀daràn ilé lọ́wọ́, àwọn ọlọ́pàá tó fọ ọ̀daràn ilé lọ́wọ́, bóyá ibẹ̀ nínú ti bí ìkan lára ọlọ́pàá yẹn pé áwù, Ẹ ti pa mẹ́ta lára wa, èwo làbúrò máa mú eléyìí lọ sí station, káwọn lọ tì mọ́lé, káwọn yanjú eléyìí náà dànù.
Ọlọ́pàá náà dẹ̀ ni wọ́n. Ẹ ti pa mẹ́ta lára wa.
Torí pé nígbà tẹ́ bá pa mẹ́ta lára àwọn mẹ́ta tẹ́ pa lára wọn, wọ́n níyàwó wọn lọ́mọ ńlẹ̀. Táwọn bá mú eléyìí lọ sí station, at the end of the day, àwọn tó lágbára jà wọ́n lọ, wọ́n lè kọ́ ẹ̀ pé káwọn release ẹ̀ sílẹ̀ àbí ká gbé lọ sí station míì, àti ibẹ̀ case yẹn bàjẹ́ nìyẹn, wọn ò ní rẹ́ nìyẹn mọ́. Káwọn lápá abẹ yẹn pé bí àkàn tó máa ọlọ́pàá náà, ìkanra ìtara pé wọ́n ti pa lára wọn.
Mo rí your point.
Ìkan táwọn tó wá rí mú, káwọn tó wá lọ handover, káwọn lọ tì mọ́ bìkan pé káwọn tì mọ́lé, ipe at the end of the day àwọn onígbúrò jẹ́ mọ́ ó bẹ́ẹ̀ ta, káwọn náà káwọn yìnbọn pa síbẹ̀.
Mo yọ ọgbọ́n lára nǹkan tẹ́ ẹ sọ.
Ṣùgbọ́n Ṣùgbọ́n àwọn míì ò tún máa wò wípé bóyá káṣírí mọ́ bá tù wípé ibi tí ọ̀rọ̀ ti wá náà ṣe pa ọ̀daràn yìí.
Ẹ ṣeun. Ṣe rí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ tẹ́ ẹ parọ́? Ẹ sọ̀rọ̀ méjì kan sìn tó jẹ́ pé inú rẹ̀ ni màá ti yọ ọ̀rọ̀. Alákọ̀ọ́kọ́, màá gbé láti ibi tẹ́ eléyìí tẹ́ ẹ sọ kàn yìí. Ẹ láwọn èèyàn lè máa rò pé kí Agbébọn tí wọ́n mú kó má bàa tú àṣírí.
Àwọn tó kù.
Pé àwọn èèyàn mi ò máa rò pé bóyá náà ṣe torí ẹ̀ pa.
Torí pé Yorùbá máa ń sọ pé olè ló mẹ́sẹ̀ olè tọ̀, torí ẹ̀ tán mú yìí, òun náà fi tọ́ ẹsẹ̀ àwọn yòókù pé káwọn fi mọ ibi tán wà.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí ni Apostle Sulaiman sọ. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí gẹ́lẹ́ òun l'Apostle Sulaiman sọ pé àwọn tí mọ ibi tíṣẹ́ ti wá o, àwọn ò dẹ̀ ní dárúkọ, ṣùgbọ́n agbébọn táwọn mú táwọn fàlẹ́ ọlọ́pàá lọ́wọ́, kí ló dé tí wọ́n ṣe lè pa lójú ẹsẹ̀ bí ò bá jẹ́ pé wọ́n fẹ́ fi bo àṣírí àwọn èèyàn kan? Ṣùgbọ́n àwọn ọlọ́pàá wá fèsì. Àwọn ọlọ́pàá Ẹdó wọ́n ní ẹ jẹ́ káwọn ṣàlàyé fún yín o ìdí tí ọ̀kan lára àwọn afurasí tí wọ́n ní àwọn pa. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ẹdó, SP Chidi Nwabuzo, wọ́n ní ó ti sọ pé irọ́ ni Apostle Sulaiman ń pa o, pé kì í ṣe pé ó fa èèyàn lé àwọn lọ́wọ́ tán sì pa. Wọ́n ló ní ìròyìn ní ọ̀rọ̀ tí wọ́n sọ káàkiri pé àwọn ọlọ́pàá wọ́n pa ọ̀kan lára àwọn agbébọn tó kọlu Apostle Johnson Suleiman tí ọwọ́ tẹ̀ lásìkò kọlù. Wọ́n ní tẹ̀ bá gbàgbé wípé ọjọ́ Jímọ̀ tó lọ òun ni ìròyìn gbalé gboko wípé àwọn agbébọn kan o, wọ́n kọlu ọkọ̀ olùdásílẹ̀ ìjọ Omega Fire Ministry Worldwide àtàwọn ọkọ̀ míì tí wọ́n kọ̀ wọ́rin pẹ̀lú rẹ̀ ní òpópónà ìlú Sabongida ní Auchi. Ọlọ́pàá mẹ́ta ló kú, awakọ̀ méjì, aráàlú méjì àti ọmọ ọ̀dọ́ ilé Apostle Sulaiman kan. Wọ́n ní lẹ́yìn wákàtí díẹ̀ ọ̀hún ní Apostle Sulaiman wá kéde lórí ayélujára rẹ̀ wípé ọwọ́ ọlọ́pàá tẹ ìkan lára àwọn tó kọlù òun lójú ẹsẹ̀, àmọ́ wọ́n tún padà yìnbọn pa lójú ẹsẹ̀. Àwọn agbébọn wọ́n kọjú ìbọn sí àwọn ọlọ́pàá ní ìbọn ṣe pa ọ̀kan lára wọn. Ọ̀rọ̀ táwọn ọlọ́pàá sọ tí wọ́n nìyẹn. Àwọn ní níbi tí ọlọ́pàá àtàwọn agbébọn ti kọjú ìbọn síra wọn ní bí àwọn agbébọn ṣe pa mẹ́ta lára ọlọ́pàá, wọ́n ní bẹ́ẹ̀ ni ọlọ́pàá náà pa ìkan Lára wọn.
lára wọn.
Ṣùgbọ́n Apostle Sulaiman wá jáde pé ẹ má dá wọn lóhùn o.
Ọ̀rọ̀ tí wàá pé méjì báyìí.
Irọ́ ni ẹ ń pa o.
Ta ló wá ń parọ́, ta ló ń sọ tòótọ́? Torí nínú ìròyìn tẹ̀
Ayé bọ̀bọ̀, tá a bá ní ká fojú inú wò, ta ní ká sọ pé wọ́n ń parọ́, ta ní ká ló ń sòótọ́ báyìí?
Torí nínú ìròyìn tẹ̀ ká jáde báyìí, Apostle Sulaiman sọ pé àwọn ti fa ẹnìkan lé àwọn ọlọ́pàá lọ́wọ́.
Lójú ẹsẹ̀ tí wọ́n dẹ̀ mú.
Pé àwọn dẹ̀ ti mọ ibi tọ́rọ̀ ti wá o, ṣùgbọ́n ẹ táwọn fà lé wọn lọ́wọ́ yẹn ò ní ò mú wọn débi tí àwọn tí wọ́n jọ ṣiṣẹ́ yẹn wà.
Point yẹn náà. Bẹ́ẹ̀ ni.
Àwọn ọlọ́pàá náà tó ń sọ pé fire to fire ground làwọn ti pa ẹni táwọn mú.
Ṣùgbọ́n Apostle Sulaiman ní hùn pé kán pé ìyànà èrì wà o, bígbà tí ẹ fẹ́ mọ fáwọn àwọn èèyàn lè rí jẹ ni.
Àṣàlẹ̀ mọ́ sọ pé òjíṣẹ́ Ọlọ́run parọ́ nìsín.
Àbíṣà wà ní ọlọ́pàá ń parọ́.
Torí pé ó ní nǹkan ṣẹlẹ̀ sí. Ó ní nǹkan ṣẹlẹ̀ sí. Tabasuwa wò ní ọ̀dọ̀ Apostle Sulaiman, kìí ṣe gbogbo àwọn agbófinró wa náà la lè gbàgbọ́, kìí ṣe gbogbo àwọn agbófinró wa la lè gbàgbọ́. Àwọn agbófinró wa míì, wọ́n ti gbàbọ̀dè. Wọ́n ti gbàbọ̀dè fáwọn aráàlú. Ni mo sọ lẹ́ẹ̀kan wípé ọ̀rọ̀ yìí pé ẹni tí wọ́n mú yẹn, ó pín sọ́nà bíi méjì àbí mẹ́ta. Ó lè jẹ́ wípé àwọn ọlọ́pàá, ìtara pé wọ́n pa ọlọ́pàá ẹgbẹ́ àwọn làwọn ṣe pa.
Mo rántí pé sọ bẹ́ẹ̀. Ìkànnì yẹn.
Ìkan nìyẹn. Ṣùgbọ́n ọ̀nà kejì, àwọn yà wò wípé táwọn ò bá pa ẹni yìí, ó lè jẹ́ pé àwọn ọlọ́pàá gan mọ̀ sí àwọn tó wá ṣiṣẹ́ yẹn, wọ́n dẹ̀ mọ̀ wọ́n rí.
Ó tún di méjì.
Torí ẹ̀ náà ṣe pa pé táwọn ò bá pa, Yóò tú àṣírí àwọn tó kù.
Á tú àṣírí. Ọ̀rọ̀ yẹn gan l'Apostle Sulaiman sọ.
Tó bá dẹ̀ tú àṣírí àwọn tó kù, yóò kà wọ́n náà.
Yóò tún padà kà wọ́n náà.
Torí ẹ̀ àwọn ṣe tètè pa pé nígbà táwọn bá pa, kò ní sí evidence, kò ní sí ẹni tó máa bi léèrè ẹjọ́.
Ọ̀rọ̀ yẹn gan òun l'Apostle Sulaiman sọ pé n tó ṣẹlẹ̀ gan nìyẹn. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá wọ́n dìbọn kẹ̀ wọ́n nírọ́ ni o. Wọ́n ní àwọn agbébọn wọ́n kọjú ìbọn sí àwọn ọlọ́pàá ní ìbọn ṣe bá ọ̀kan lára wọn. Nígbà tí wọ́n ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà àti bí afurasí agbébọn náà ṣe kú, Nwabuzo ó sọ pé kódà ọmọ ọ̀dọ̀ kan gan lára àwọn ọmọ ọ̀dọ̀ Suleiman pé ó ráàyè sá lọ tí wọn ò sì tí ì mọ ibi tó wà báyìí. SP Mbuzo ó sọ pé lásìkò tí ìkọlù náà wáyé, ó ní iléeṣẹ́ ọlọ́pàá ní Auchi, ó ní ó gba ìpè pàjáwìrì tí wọ́n sì sáré lọ síbẹ̀. Ńṣe ni àwọn jàǹdùkú náà wọ́n kọjú ìjà ìbọn sí àwọn ọlọ́pàá náà.
Kó tó di pé ìbọn ọlọ́pàá ó ba ẹnìkan lára wọn. Ṣùgbọ́n o, ètò yà mí lẹ́nu nínú ọ̀rọ̀ yìí ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ṣíà fídíò bí ọlọ́pàá ṣe yìnbọn pa ẹni yẹn mọ́nú mọ́tò, èyí táwọn sọ pé fire to fire ṣe é pé ó ti dáyé social media.
Kì í ṣe fire to fire.
Àwọn èèyàn ti ọ̀pọ̀lọpọ̀ ti record fídíò bíi tí ọlọ́pàá ti shoot ẹni yẹn.
Ibi tó yẹ ká darí ìbéèrè wa kọlẹ̀ yẹn pé kí ló dé tí ọlọ́pàá tán yìnbọn pa ẹni tí wọ́n mú lẹ́sẹ̀kẹsẹ̀, torí pé tá a bá ń wo ọ̀rọ̀ Nàìjíríà láti jẹ́ pé àwọn ajínigbé, àwọn agbénipa tó máa pààyàn tán, àìrí wọn mọ́. Ṣùgbọ́n nígbà tó wá di pé wọ́n fi lè mú ẹni Ọwọ́ àbá ìkan.
Ọwọ́ wá ba ìkan.
Kí ló dé tí ìkan tí ọwọ́ bá yìí wọ́n ṣe handle ẹ̀ lé àwọn ọlọ́pàá lọ́wọ́, káwọn ọlọ́pàá kán dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ wọn tó yẹ pé wọ́n fi ráwọn yòókù mú? Ṣé bílù Nàìjíríà ṣe rí táwọn àwọn ajínigbé, àwọn agbénipa tó ń pààyàn lónìí pààyàn lọ́la, ṣó dùn mọ́ àwọn agbófinró wa nù ní? Kí ni iṣẹ́ àwọn agbófinró wa lórílẹ̀‐èdè Nàìjíríà? Kí ni iṣẹ́ wọn lójú ọ̀nà, lójú pópó? Kí ni iṣẹ́ wọn? Iṣẹ́ bí iṣẹ́ wọn ni pé kán dáàbò bo aráàlú.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ọlọ́pàá wa, àwọn agbófinró, àwọn ò dáàbò bo aráàlú mọ́, torí ìyí tó ṣẹlẹ̀ lánàá yìí, ó ti speak jáde pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà tí kò sí ìdáàbòbò fún aráàlú, àwọn ọlọ́pàá gan fa èyí tó pọ̀ jù nú ẹ̀. Irú èlé tó ṣẹlẹ̀ lánàá yìí, ní ìgbà tẹ́ ẹ mú yàn tó lẹ̀ fà yín lé yín lọ́wọ́, tẹ́ ẹ̀ dẹ̀ pa lẹ́sẹ̀kẹsẹ̀.
Tẹ́ẹ̀dẹ̀ mú kan nínú wọn, ṣùgbọ́n àwọn yarí, wọn làwọn ò pa o. Kódà nígbà tó ń sọ̀rọ̀, ó ní nìkan bíi aago 5 nírọ̀lẹ́ ní ìkọlù náà wáyé. Ó ní ọlọ́pàá mẹ́ta mẹ́ta tó wà pẹ̀lú Suleiman, awakọ̀ mẹ́ta àti ọmọ ọ̀dọ́ obìnrin kan ló kú, wọ́n jẹ́ méje. Bákan náà ni alukoro ọlọ́pàá ló tún sọ pé ọwọ́ tó tẹ ọkọ̀ kan lára èyí tí àwọn jàǹdùkú náà tí wọ́n gbé wá. SP Nwabuzo ó ṣàlàyé pé ìwádìí alágbára ti bẹ̀rẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà. Ẹ̀ ń pé ibi tọ́rọ̀ máa ń parí sí nìyẹn.
Táwọn ti láwọn bẹ̀rẹ̀ wádìí báyìí, àgbọ̀n kankan mọ́.
Apostle Sulaiman ń pariwo, ó ní ọwọ́ tẹ ìkan lára àwọn agbébọn tó kọlù mí, àmọ́ ọlọ́pàá tó pa lójú ẹsẹ̀. Ó ní ṣó dáa bẹ́ẹ̀? Kí la ti fẹ́ ṣe sí?
Ó yẹ kí mi béèrè ìbéèrè kan lọ́wọ́ olóòtú àbọ̀, bóyá èmi náà máa padà dáhùn ìbéèrè náà. Níbo làwọn tó ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, níbo náà wà?
Ah, lójú ìbọn wọn ní àwọn ìjàfẹ́tọ̀ ọmọnìyàn lójú ìbọn, ibi tí ó bá ti sí ìbọn náà ti ń jà.
A sọ pé kí wọ́n jáde, pé kí wọ́n jáde lójú ìbọn. Irú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí báyìí, ó ti jẹ́ káwọn tó ń jà fẹ́tọ̀ ọmọnìyàn kan ti jáde sọ̀rọ̀ yìí, kan ti dìde pé àà áwò àwọn agbénipa, àwọn ajínigbé, ojoojúmọ́ là ń gbọ́ wọn lọ́tùn lósì tá ń pààyàn, tá ń jiyàn gbé. Nígbà tó wá rí i pé wọ́n wá jàjà rí kan mú láàrin wọn, tọ́dẹ̀ fà láwọn ọlọ́pàá lọ́wọ́, ẹ̀yìn ọlọ́pàá sì pa, tó fi di pé fọ́nrán tún jáde, fídíò jáde nígbà tán pa mọ́nu mọ́tò. Kí ló dé táwọn ò mú lọ sí station? Káwá gbọ́ pé ìgbà tán mú dé station o, àwọn ẹgbẹ́ rẹ̀ wá àtàkì àwọn. Kí wàá ní irú iṣẹ́ tẹ́ gbà? Kí ni iṣẹ́ tẹ́ ń ṣe pé ẹ̀ ń dáàbò bo aráàlú? Ǹjẹ́ olóòtú, ǹjẹ́ ṣé kìí ṣe pé àwọn ọlọ́pàá wa wọ́n ti gbàbọ̀dè fún wa bí lórílẹ̀‐èdè Nàìjíríà?
Òun la fi máa ń sọ̀rọ̀ ńgbà míì pé ọ̀pọ̀lọpọ̀ akọ́ṣẹ́mọṣẹ́ ọlọ́pàá wà, ṣùgbọ́n àwọn ayédèrú tó jẹ́ fake.
Àwọn náà pọ̀ jù nínú iṣẹ́ ọlọ́pàá nísìn.
Àwọn náà pọ̀ jù.
Òun ló ṣe jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, a ò respect àwọn ọlọ́pàá mọ́, torí pé iṣẹ́ tí wọ́n ń ṣe gẹ́ṣọ́ wọn kò jẹ́ ká respect wọn mọ́. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ ní èyí tó ṣẹlẹ̀ sí Apostle Sulaiman. Ṣé Apostle Sulaiman ní ṣé ó lè respect ọlọ́pàá Nàìjíríà mọ́? Ǹjẹ́ ṣó lè believe ọlọ́pàá Nàìjíríà mọ́ pé àwọn tó fẹ́ gba ẹ̀mí òun? Torí tábàwò lọ́wọ́ bọ̀, wọ́n fẹ́ gba ẹ̀mí Apostle Sulaiman ni.
Irọ́, ẹ̀mí ni ẹ̀mí ẹ̀ straight away, wọ́n fẹ́ gbẹ̀mí ẹ̀ ní pẹ̀lú àwọn èèyàn tó tẹ̀lé.
Gbogbo àwọn tó wà pẹ̀lú, wọ́n fẹ́ pa gbogbo wọn dànù ni.
Orí ọ̀fẹ́ kan tó jẹ, Ọlọ́run ló ní kó jẹ́ olówó. Inú mọ́tò bullet proof ló wà ní o.
Bulletproof ló wà.
Ó tán ntẹ́ tó fi sèfò jù yẹn lọ o. Àmọ́ Apostle Sulaimon wá parí ọ̀rọ̀ sọ́wọ́ ọ̀sàlẹ̀. Ó ní àwọn agbébọn tó kọlù mí, wọn kì í ṣe ajínigbé o, pé ẹ má lọ máa rò pé bóyá àwọn Fúlàní herdsmen. Ó ní wọn kì í ṣe ajínigbé, àwọn apààyàn tí wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ pa òun ni.
Àwọn assassin.
Àwọn assassin. Ìròyìn sọ pé nínú fídíò kan tó jù sí ojú òpó Twitter rẹ̀, òun ló ti ṣe àfihàn ojú, kódà wọn ló ṣe àfihàn ojú afurasí agbébọn tí ọwọ́ tẹ̀ náà.
Tí wọ́n yìnbọn pa.
Ẹni tí ẹ̀jẹ̀ wà lára aṣọ rẹ̀. Kí ló dé tẹ́ ẹ fi pa lójú ẹsẹ̀, ẹ̀yin ọlọ́pàá? Apostle Sulaiman ló ń béèrè. Ó ní Ta lẹ fẹ́ bò láṣìírí tẹ́ ẹ ṣe rò pé kẹ́yà tètè pa ilé? Àwọn ìbéèrè yìí ni Apostle Sulaiman Johnson ló ń jù sí ojú òpó ayélujára rẹ̀ lórí ohun tí àwọn ọlọ́pàá tí wọ́n ṣe ọ̀hún. Ó wá yẹ pé afurasí náà, ó ní kì í ṣe ajínigbé rárá o, bí kò ṣe apààyàn tó mọ̀ọ́mọ̀ wà dènà de òun láti pa òun àtàwọn tó kọ̀ wọ́rìn. Ibi tí nǹkan dé dúró yìí.
Olóòtú, níbo ni ọ̀rọ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà ń lọ? Nítorí pé nígbà tá a láwọn ọlọ́pàá tó ń dáàbò bo aráàlú, tó jẹ́ pé àwọn gan ò lè dáàbò bo ara wọn mọ́, tó jẹ́ pé àwọn gan wọn ò lè dáàbò bo àwọn ọ̀pọ̀lọpọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà mọ́, tó jẹ́ pé níbikíbi tó àwọn èèyàn bá ń rìn sí lórílẹ̀‐èdè Nàìjíríà, ọkàn àwọn èèyàn ò balẹ̀. Ǹjẹ́ irú nǹkan tó ṣẹlẹ̀ lánàá nísìn, tí Apostle Sulaimon tó bá tiẹ̀ fẹ́ rìn lórí pópó nísìn, bó ló ṣe fẹ́ rìn, ṣẹ́rù ò ní máa bà? Ǹjẹ́ tó tiẹ̀ bójú mu lórílẹ̀ Nàìjíríà, olóòtú, kí ká máa lo mọ́tò bulletproof nígbà tí ṣe pé ìlú tó ń jagun là wà, nígbà tí pé ìlú Nàìjíríà pé ogun là ń jà lójoojúmọ́, tó fi di pé kí pásọ̀ gan máa lo ọkọ̀ bulletproof kó tó jáde kó lé?
Bulletproof ni o.
So irú ìbéèrè tí Apostle Sulaiman béèrè yìí, ìbéèrè yìí kò yẹ ká gbàgbé ẹ̀ síbẹ̀.
Kò yẹ ká gbàgbé.
Ó yẹ kí ọ̀pọ̀lọpọ̀ tó wà lórí social media tó má lè ké gbajà rẹ̀ jáde dáadáa pé níbi tọ́rọ̀ gbé dúró báyìí o, kí ló dé tí àwọn ọlọ́pàá pa ẹni tí wọ́n mú, ara wọn ọ̀daràn tí wọ́n mú? Torí irú àwọn ọlọ́pàá tí wọ́n pa wọ́n gan, ó yẹ kí wọ́n pè wọ́n lẹ́jọ́ kan gbé wọn jáde, nítorí pé gbogbo àlágbàdo rẹ pé kórílẹ̀-èdè Nàìjíríà dáa, kórílẹ̀-èdè Nàìjíríà dáa. Irú eléyìí ń ṣẹlẹ̀ nígbà tí àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀daràn tọ́jọ́ kọjú sọ́lọ́pàá, tán pa bí ọlọ́pàá mẹ́ta, tán tiẹ̀ pààyàn bíi méje dànù, wọ́n pa ẹ̀mí ẹlẹ́mìí dànù bíi méje, wọ́n wá jàjà mára àwọn ọ̀daràn kan tó yẹ kó fojú balẹ̀ ẹjọ́.
Kán fi jófin.
Kán fi jófin, kán tẹ̀ fi jófin gan, òun gan tiẹ̀ lè jẹ́wọ́ níbi táwọn yòókù wà.
Ìjẹ́wọ́ yẹn Ìta Apostle Sulaiman sọ náà nìyẹn pé ó ní ta lè fẹ́ bò láṣìírí tẹ́ ẹ ṣe rò pé kẹ́ ẹ pa ọmọkùnrin yẹn.
Bẹ́ẹ̀ ni. Ibi tó ti wà ní ibi àpamọ́ tó máa fi sí, tó bá ti ń tọ́jú, òun gan lè jẹ́wọ́. Irú orílẹ̀-èdè wo la wá wà? Irú orílẹ̀-èdè wo la wà tó yẹ pé ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ ò balẹ̀ mọ́? Bóyá ni àwọn tó tiẹ̀ pàṣẹ jù bẹ́ẹ̀, torí ètàrí ní ìsìlámù, ètàrí ní ìsìlámù. Olóòtú, ǹjẹ́ Apostle Sulaiman ṣé ọkàn rẹ̀ ó tiẹ̀ balẹ̀ gan tó bá tiẹ̀ wà nú chọ́ọ̀chì gan tó bá ń wàásù, torí inú ọkọ̀ ló wà tó ti yìnbọn, ọkọ̀ bulletproof? Àbí ṣé òjíṣẹ́ ló tún máa wàásù?
Nínú bulletproof ni.
Inú ẹ.
Àbí pé tó bá tiẹ̀ fẹ́ wàásù ní bulletproof, èèyàn mélòó ni bulletproof máa gbà?
Ló máa gbà.
Ẹ wá dúdú congregation tó máa ń fèsì. Wọ́n wá béèrè pé apostle, ẹ̀yin àtàwọn wo lẹ́jọ́ wà ní mọ́tò? Àbí kó má jẹ́ pé bóyá ẹ̀yin àtàwọn tẹ́ ẹjọ́ wà ní mọ́tò ni wọ́n target? Ó wá ní kò séèyàn bẹ́ẹ̀, ó níyàwó òun àtàwọn ọmọ náà jọ wà nínú bulletproof. Ẹ wàá ríbi tí ọ̀rọ̀ yìí ti wá dàbí ìlú gángan tá a máa ń sọ. Ǹjẹ́ mọ̀ páwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ aráàlú, wọ́n ń sọ̀kò ọ̀rọ̀ sí Apostle Sulaimon náà.
Pé ọkọ̀ bulletproof, ó ṣe jẹ́ pé òun nìkan àtìyàwó àtàwọn ọmọ ó kó sínú ọkọ̀ bulletproof. Ọmọ ọlọ́mọ là ń rán níṣẹ́ rú.
Ó ti yé yín.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Ọmọ ọ̀dọ́ ẹ̀ tó kú.
Kò sínú bulletproof, ọkọ̀ bulletproof.
So àpé pé Pásítọ̀, ẹ̀yin náà mọ̀ pé bulletproof dáa, kí ló dé tẹ̀ fi kó gbogbo èèyàn tó tẹ̀lé yín?
Inú mọ́tò mi làwọn wà.
Kẹ́kú mọ̀ pé mọ́tò tí gbogbo mọ́tò tẹ́ bá lò kó jẹ́ bulletproof. So ẹ̀yin náà mọ̀ pé wọ́n lè attack yín.
Inú mọ́tò tán wà gan, space lè wà bẹ́ẹ̀ tí àwọn ọmọ ọ̀dọ́ gan lè jókòó sí, olóòtú.
So ìyẹn náà, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run náà, kẹ́ ẹ lè mọ̀ pé ẹ̀yin náà tó ṣe é kù díẹ̀ káàtó mẹ́ẹ̀.
Kéde ẹ̀ ṣe pé kékeré ètò ṣe ó pọ̀ díẹ̀.
Ọmọ ọ̀dọ̀ tó yẹ kó jókòó tì yín káàbò bo òun àti ẹ̀gbọ́n tàwọn agbófinró, kẹ́ ẹ rò pé à agbófinró ni wọ́n
Ẹ sì jẹ́ ẹ tiẹ̀ jẹ́ òjíṣẹ́ Ọlọ́run, ẹ tún yẹ ọmọ ọ̀dọ̀ yàtọ̀ sọ́mọ yín.
Ẹ dẹ̀ ń ṣèwàásù.
Ẹ dẹ̀ ń wàásù.
Ẹ̀yin náà ṣe yẹn kù díẹ̀ káàtó.
Yorùbá dẹ̀ máa sọ pé bá a ṣe bí ẹrú bẹ́ẹ̀ la bí ọmọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ sì ń wàásù faraàlú, ẹ sì ń ṣàánú fáwọn aráàlú, ṣùgbọ́n ẹ yẹ ọmọ ọ̀dọ̀ yàtọ̀ sáwọn ọmọ tiyín.
Ìmọ̀ràn wo la lè fún àwọn tí ó kù tó dàbí ìránṣẹ́ Ọlọ́run míì tó jẹ́ pé ìtọ̀ ìtọ̀ àǹfààní wọ́n á fi sọ́dọ̀ ọmọ àtìyàwó wọn, àwọn tó jóṣìṣẹ́ wọn, wọ́n yà wọ́n sọ́tọ̀?
Bá a múmọ̀ràn dálẹ̀ dọ́là, Ẹni tí ò bá gbọ́ yóò gbọ́, ẹni tí ò kù ní gbọ́ kò ní gbọ́.
Ẹ tí òkú ní gbọ́ òkú ní gbọ́.
Ṣùgbọ́n ìmọ̀ràn tèmi sí gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run ni pé lákọ̀ọ́kọ́, ní àkọ́kọ́, ẹ jẹ́ ká máa fi àdúrà ran orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́. Ìmọ̀ràn mi àkọ́kọ́ nìyẹn.
Ok.
Ṣùgbọ́n ìkejì, ìmọ̀ràn mi kejì ni pé àwọn òjíṣẹ́ Ọlọ́run wa, asọ́lẹ̀ kan náà pé bá a ṣe bí ẹrú bẹ́ẹ̀ náà la bí ọmọ. Tó bá di pa ń jáde tá a mọ̀ pé gbogbo wa pé popular person ni wá ní ìgboro, àdẹ̀mọ̀bọ̀rọ̀ insecurity ṣe rí lórílẹ̀‐èdè Nàìjíríà, tá a dẹ̀ mọ̀ pé ọkọ̀ tá à ń gbé jáde, ọkọ̀ tó secure wa ni, a dẹ̀ fẹ́ kóyàn dání, ó yẹ ká ti mọ̀ situation orílẹ̀‐èdè Nàìjíríà. Tá a bá fẹ́ kóyàn dání, ọkọ̀ tá a bá wà tó jẹ́ ọkọ̀ bulletproof tó secure, tó lè secure life wa, ẹ jẹ́ kó secure life àwọn yòókù náà, nítorí pé bọ́ọ̀lù ṣe dá yín ló dá wọn ìyókù náà. Torí pé irú àwọn tó kú lánàá ní ìsìn, tá bá wà pọ̀ nínú ọkọ̀ tí Apostle Sulaiman wà, ó lè jẹ́ pé ọ̀rọ̀ tá à ń sọ kọ́ ẹ̀ láàmú sọ, bóyá gbogbo ìjọba escape pọ̀ ni. Ṣùgbọ́n inú ọkọ̀ táwọn yẹn wà kì í ṣe ọkọ̀ bulletproof, normal car ni. Ṣùgbọ́n táwa tó sọ síbòmí náà, ọlọ́ọ̀bá ọ̀kẹ́ ti mọ ìgbà àti àkókò ńkálukú, kọ́lọ́mọjà fọjọ́ lọ́jọ́ lọ ni.
Ẹ bá mi.
Torí in tó ṣẹlẹ̀ lánàá yìí, èmi ó sọ pé àwọn tán kú yìí, ọjọ́ lọ́jọ́ náà fi lọ o. Torí ọjọ́ lọ́jọ́ ni olóòtú.
Ọjọ́ lọ́jọ́ ni.
Ọ̀tọ̀ ní tí àwọn apànìyàn tájẹ́ tó, ọ̀tọ̀ làwọn tó yí tẹ̀mí wọn lọ.
Láì ṣe ọlọ́jọ́ festival.
Torí tí àbá nígbàgbé, wọ́n sọ pé nínú ìròyìn yìí, wọ́n ṣù ti táyà mọ́tò Apostle Sulaiman.
Bẹ́ẹ̀ ni. Kódà gan wọ́n ní dráìvà ẹ̀ wọ́n ló fagídí gbé mọ́tò yẹn kúrò ńbẹ̀.
Driver pé ó fagídí gbé mọ́tò kó mbẹ́ ni. So ìyẹn ni pé àwọn tí wọ́n pa gan kò tẹ́ wọn lọ́rùn, kì í ṣe àwọn tó fẹ́ pa nìyẹn. Àwọn yẹn kàn fọjọ́ ọlọ́jọ́ lọ ni.
Bẹ́ẹ̀ ni. Ìgbà tán yìnbọn mọ́ gbogbo mọ́tò pàràpàpàpà, tán ni pé ó kàn ń gbọ̀n lẹ̀ ni.
Pátápátá tó tọ́ ni pé ipò kan gbọ̀nsẹ̀ wọn rí pé bẹ́ẹ̀ ni pé so àwọn tí wọ́n pa yẹn, àwọn kan fọjọ́ ọlọ́jọ́ lọ ni.
Wọ́n ṣùtú táyà. Táyà fọ́ síbẹ̀ tó escape.
Ẹ tó fẹ́ pa kọ́ náà pa. Ṣùgbọ́n adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ò fi ẹ̀mí Apostle Sulaiman lé wọn lọ́wọ́. Lágbọ́rọ̀ Ọlọ́run, àwọn tó wá ṣiṣẹ́ ibi yìí o, lágbọ́rọ̀ Ọlọ́run ọba òkè tó ṣílẹ̀kùn ọjọ́ òní, tó bá jẹ́ pé òótọ́ ni Apostle Sulaiman, Ọlọ́run ọba ló ń sìn tó sì finú kan sí Ọlọ́run tí ò mú nǹkan míì mọ́, Ọlọ́run ọba òkè yóò jẹ́ káṣírí àwọn èèyàn yìí kó tú.
Ṣùgbọ́n eléyìí tá a fi máa wá kásẹ̀ rẹ̀ ńlẹ̀, òun ni ọ̀rọ̀ kan tí àwọn èèyàn tó wá sọ. Ṣe mọ̀ pé a ti máa ń sọ̀rọ̀ yìí náà gbogbo ìgbà pé gbogbo tó bá rí kó ṣẹlẹ̀ nílé ayé, àfiwé rẹ̀ bí ìlú gángan ni. Àwọn èèyàn ní àbí pásítọ̀ ti ṣe díìlì pẹ̀lú àwọn èèyàn kan ni.
Ah,
Ṣé èsì pé bóyá pásítọ̀ àtàwọn kan jọ ṣe díì tí pásítọ̀ wàá dá owó ná?
ó ti ẹ̀dá tí ó jẹ́ pé ẹnu onípàlà tí ń gbọ́, ẹnu olóòtú ló ti jáde. Mo fẹ́ rò pé kí n má sáré kí n lórí pé ẹ̀yin lẹ bí mi, torí pé kó má di pé mo tiẹ̀ kọ́kọ́ sọ jáde, torí tá bá wò lọ́nà kan, tá wò lọ́nà mi, àwọn òjíṣẹ́ Ọlọ́run wa kò sẹ́ni tó mọ́ tán o.
Àwọn èèyàn èmi tí ẹ̀kọ́ mo tún sọ ẹ táwọn èèyàn ń sọ ni mo béèrè. Àwọn èèyàn ń sọ
A sì mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ òjíṣẹ́ Ọlọ́run wa náà ló ní private companies táwọn náà ní kiri káàkiri káàkiri. Ọ̀pọ̀lọpọ̀ kì í ṣe iṣẹ́ òjíṣẹ́ Ọlọ́run nìkan ni wọ́n ń jókòó sí ilé ìjọ tó ń jẹun. Ọ̀pọ̀lọpọ̀ ló ní business partner, ọ̀pọ̀lọpọ̀ ló ní company kiri.
one way or the other.
Wọ́n wẹ̀ ọ̀rẹ́ kó má jẹ́ wípé Apostle Sulaiman náà, àwọn náà lẹ́jọ́ díẹ̀ láti sọ o, torí bí ẹ ṣe sọ pé àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ wọ́n láwọn ti bẹ̀rẹ̀ investigation, a mọ̀ pé láìpẹ́ láì jìnnà ó yẹ kán pé Apostle Sulaiman náà, kán béèrè àwọn ẹjọ́ kan bíi méjì lọ́wọ́ wọn, nítorí pé tó a fi mú Apostle Sulaiman kan sọ pé àwọn tó ṣiṣẹ́ yìí o, kì í ṣe àwọn Fúlàní o, ipe àwọn ayé assassin ni.
Bẹ́ẹ̀ ni, ó yẹ kí mo dẹ̀ wà very sure pé ó máa pè wọ́n fún interrogation. Àwọn náà mọ̀ nǹkan tí wọ́n sọ.
Torí
Kódà wọ́n tún sọ débi pé àwọn mọ ibi tí iṣẹ́ yẹn ti wá o.
so tó a fi lè mọ, ó mí pé ó ní nǹkan kan tó ti ṣẹlẹ̀ táwọn náà dẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ tí iṣẹ́ ìfilè wá mọ ibi tí iṣẹ́ yìí ti wá.
Torí wọ́n sọ, wọ́n ní àwọn mọ ibi tí iṣẹ́ yẹn ti wá.
So
Náà fi insist pé afurasí tí ẹ mú, kí ló dé tẹ́ ẹ fi pa?
wọ́n ní
Tí ó bá jẹ́ pé ẹ̀rù pé fẹ́ bo àwọn èèyàn kan láṣìírí,
ẹ ṣeun olóòtú, ẹ jẹ́ ká gbà pé wọ́n ti pa afurasí yìí. Nígbà tí Apostle Sulaiman ti lè jáde tó sọ pé àwọn ọmọ ibi tíṣẹ́ yìí ti wá, láti lè ran orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́, àwọn olóòótọ́ orílẹ̀-èdè Nàìjíríà, torí kìí ṣe àwa táwa lórílẹ̀-èdè Nàìjíríà nìkan là ń gbọ́n tó ṣẹlẹ̀, àwa táwa ní diaspora gan apọ̀ ju ní tá à ń gbọ́ lọ ní orílẹ̀-èdè Nàìjíríà.
káwọn ọlọ́pàá pè wọ́n. Ok.
So Apostle Sulaiman tó bá ní tó fi lè ran wá ló nǹkan tó fi lè ràn wá lọ ní orílẹ̀-èdè Nàìjíríà ni pé nígbà tó fi lè sọ pé àwọn ọmọ ibi tíṣẹ́ ti wá, bóyá bẹ̀ wá ni, bóyá bẹ̀ tẹ̀ wá kọ́, káwọn náà tiẹ̀ jáde kan sọ, káwọn náà jáde kan sọ, ibẹ̀ náà ti lè ran orílẹ̀-èdè Nàìjíríà lọ.
Bẹ́ẹ̀ ni. Ok.
Táwọn tẹ̀ sọ pé àwọn ọlọ́pàá ti ẹ̀gbàbọ̀dè, Kì í ṣàṣe gbogbo ọlọ́pàá ló lè gbàbọ̀dè.
Náà ló lè gbàbọ̀dé, kò ń ṣe gbọ́.
Ààrẹ tí ó dúró tó lọ pé òun tiẹ̀ dúró lórí òótọ́. Káwọn náà jáde kí wọ́n sọ pé ibi báyìí níṣẹ́ ti wá.
Ibi báyìí ló ti wá o.
Ibẹ̀ ni wọ́n ti lè ran àwọn human rights activists kan lọ́wọ́.
Pé Apostle Sulaiman, àmọ́ ibi tí wọ́n ti wá bọ̀rọ̀ jẹ́, wọ́n ní ṣùgbọ́n àwọn ò ní dákọ̀.
Àtọ́wọ́n àti láwọn ò ní dákọ̀, á jẹ́ pé Apostle Sulaiman náà, ó yẹ ká fura sí wọn lápá kan náà díẹ̀ náà.
Ọ̀rọ̀ yẹn ní Barrister Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì sọ l'Àbújá.
Ó yẹ ká fura sí wọn lápá kan nítorí pé Apostle Sulaiman.
Ó ní ó yẹ kí àwọn fura sí Apostle àwọn wo ni ẹ̀ ń sọ?
Nítorí pé tẹ̀yìn bá attack mi Tí kúṣí mi fìlà tí ò pa mí, tí mo dẹ̀ mọ̀ wọ́n, ó yẹ kí n ké gbàjarè jáde pé àwọn báyìí fẹ́ pa mí o.
Tí mo dẹ̀ mọ̀ wọ́n. Àwọn báyìí, báyìí, báyìí.
Àwọn báyìí fẹ́ pa mí torí gbà tí nǹkan bá ṣẹlẹ̀.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí ni amòfin Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì sọ látàbújá pé ẹ̀yin ọlọ́pàá, ẹ lọ gbé Apostle Sulaimon kẹ́ ẹ bí ẹ léèrè ọ̀rọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ ni ó sọ bẹ́ẹ̀ nígbà tó sọ pé Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ ni ó sọ bẹ́ẹ̀ nígbà tó yẹ pé ẹni tán pa yìí o, tẹ́ ẹ fà lé ọlọ́pàá lọ́wọ́ ipe ẹ ti mọ bí tíṣẹ́ ti wá o, ṣùgbọ́n kí ló tán ṣe pa ẹni? Torí pé ó ti mọ̀ pé ẹni yóò tú àṣírí. Káwá gbà pé wọ́n ti pa ẹni yìí, ìyẹn ti lọ. Ẹ̀yin tẹ́ ẹ mọ bí tíṣẹ̀lẹ̀ ti wá, ẹ dárúkọ ọbẹ̀, jẹ́ ká mọ bí tíṣẹ̀lẹ̀ ti wá. Tó bá ti wà á jẹ́ bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ bẹ́ẹ̀ kọ́, àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́, àwọn lọ́ọ̀yà, àwọn barrister, wọ́n mọ táwọn tún lè ṣe, wọ́n mẹsẹ̀ táwọn lè gbé. Ṣùgbọ́n àti àpòsò náà tẹ́ wá sọ pé ẹ̀yin ò ní sọ bí tíṣẹ̀lẹ̀ ti wá, jẹ́ pé igi kan wà lábẹ́ kòkò tó ń rùn fún láti yọ jáde.
Àjẹpẹ́ kan bí ẹ léèrè ẹjọ́ ní ètò.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Ayé bọ̀bọ̀, ẹ ṣeun tẹ́ ẹ wá sórí ètò lẹ́nìí, àdúpẹ́ lọ yín. Generally, lórí ọ̀rọ̀ ètò ààbò, ẹ fúnjọba mọ̀ràn.
Lórí ọ̀rọ̀ ètò ààbò, gbogbo wa la ti ń fún ìjọba nímọ̀ràn láti jọ yìí pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ọkàn aráàlú ò balẹ̀ mọ́, torí kò sí bá a ṣe lè ní pé a tiẹ̀ lówó tó pé a fẹ́ gbádùn owó.
Torí pé gbogbo gbọmọgbọmọ gbogbo
Ńgbà tá a bá lówó tán, tó yẹ pé kò síbi tá a tiẹ̀ ti lè jókòó sí láti gbádùn owó yìí, tó yẹ pé a sọ níbẹ̀rẹ̀ tó yẹ pé àti jáde kúrò nílé gan, inú fo àyà fún ni, àti lọ́lé ìjọsìn, inú fo àyà fún nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ló ti lọ́lé ìjọsìn tó yẹ pé àti lè jọsìn náà ti dẹni sàárè. Ọ̀pọ̀lọpọ̀ ló ti lọ sí mọ́sálásí tó yẹ pé àti mọ́sálásí tó ti lọ kírun náà ti dẹni sàárè. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé wọ́n ń travel ní nínú ọkọ̀ àti bẹ́ẹ̀ ni kì í ṣe accident o, wọ́n ti jí wọn gbé tán ti dẹni sàárè. Àwa ń rọ àwọn ìjọba wa, ìjọba ìpínlẹ̀ ní o, ìjọba àpapọ̀ ní pé ká bá wa ṣe ètò tọ́, ká bá wa ṣe bí ààbò òlu bí ó ṣe péye. Aṣá láwọn sójà, aláwọn ọlọ́pàá, aláwọn ọ̀tẹlẹ̀múyẹ́, ká bá wa ṣe gbogbo nǹkan tó yẹ pé gbogbo tó ń ṣẹlẹ̀, ogun agbénipa yìí, ogun assassin tí ó dẹ́kun lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ ṣeun, olóòtú.
Tó ẹ dágbére fáwọn olólùfẹ́ yín ká máa lọ.
Lágbára Ọlọ́run, ẹ̀yin lá máa bá àwa náà lẹ́ẹ̀ máa bá lẹ́ẹ̀mọ̀ rí o, àní fi kankan ṣàwátì nínú àwa àtẹ̀yìn. Kó tó dìgbà tàtújọ máa pàdé, ẹ má ṣe gbàgbé, ẹ máa bá subscribe lórí ẹ̀rọ wa QH Media TV.
Ẹ jọ, QH Media TV yẹn, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé kinní kan ṣẹlẹ̀? Àwọn èèyàn ń follow wa. Nígbà kan, àkọ́kọ́ lo Yorùbá Entertainment of Ghana. Ṣé ní bá a ṣe ń sọ yẹn, àwọn kan náà wá lọ sí the same thing bá a ṣe ń sọ yẹn, àwọn náà lọ sí orúkọ yẹn láti máa fi ṣe àwọn èèyàn lọ́nà. Ìgbà tó yá, a tún change orúkọ yẹn sí QH Media TV. Ẹ tún ti rí àwọn èèyàn kan tí wọ́n tún ti lọ open QH Media TV, ṣùgbọ́n tá a máa sọ fẹ́ èèyàn ni pé QH Media TV tiwa, ẹ ti rí fọ́tò Quadri Hamzat ń bẹ̀.
Ẹ jọ̀ọ́ olóòtú, ẹ bá wa yànnà náà dáadáa fáwọn èèyàn.
Ẹ ti rí, tẹ́ bá ti fẹ́ subscribe sórí QH Media TV, fọ́tò Quadri Hamzat òun ni logo tẹ́ máa rí ń bẹ̀ o.
Ẹ ṣeun, olóòtú.
Tó ayé bọ̀bọ̀, àdúgbò lọ yín.
Kó tó dìgbà tá a tún máa pàdé lọ́jọ́ mi, lágbára Ọlọ́run, wọn ò ní fẹ́ kọ̀ọ̀kan nu wa ṣàwátì o. Àwọn ajínigbé, àwọn agbénipa, wọn ò ní mọ̀nà lé wa.
Àmín.
Ẹ orúkọ tèmi náà ní Abímbọ́lá Ọmọlágbájú tí gbogbo yín mọ̀ sí Ayébọ̀bọ̀ Ayé kan Global kan. Ẹ ṣeun.
Tó Quadri Hamzat òun ló kọ mi o, ẹ ṣé gan ni.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì.
QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.